Mọ́tò bá kò sọ̀rọ̀ ṣe tó bá tí mọ́tò bá dájú mú nọ́mbà àfọwọ́ fọ òkúlé ẹ tó wà pariwo ó yẹ kó ṣe é já ẹjọ́ ó yẹ kó ti yà wèrè ẹ gbọ́n kó tí mo sọ lẹ́yìn mo ní kó fi mọ́tò gbà mí. Dáná ṣiṣẹ́ àwọn ẹni tí mọ́tò bá gbà kó sọ̀rọ̀.
Wàhálà tó kù sí irú nǹkan tó lọ bá ẹ lórí jẹ́ tó bá jẹ́ lójú ẹ̀ ló bọ̀ ló kí lára sọ lọ́rọ̀ tí ò kàn ẹ́ lọ́wọ́, tí ò kàn ẹ́ lẹ́sẹ̀, láti má sọ̀rọ̀ agídí agídí ọkàn tó ní a máa sọ fẹ́ kágídí máa kó ẹsẹ̀ rárá.
Èmi náà bára tèmi àwòrán má tẹ̀ tèmi wà rẹ̀ ló mọ̀ lọ́rọ̀ ara mi. Sori, mo máa ń sọ fún ẹ, o ní láti ní sùúrù, agídí ẹ ti pọ̀ jù. Ẹ imagine alágẹmọ tó yọ̀rìn gan, ikú pa á ń bèlè ta sí ọ̀pọ̀lọ́ tó jọra ẹ̀ mọ́lẹ̀. Àwọn èèyàn respect wa mọ́ra ni ojú big boys lọ fi máa ń wò wá. Kò ṣe kákan ló máa jà anyhow just like that. Hello, hello.
Báyọ̀mí, guess what? Ṣé o mọ business that transact nígbà yẹn? The one we transacted last.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti award mi ní contract.
Oh, praise the Lord! Ah, that's wonderful. Ah, good news, Lily wa.
Yes o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nísìnyí, ṣé o mọ nǹkan tó máa bá mi ṣe? Lọ sínú yàrá mi nísìnyí. Àwọn documents tó wà ń bẹ̀, kò ní kí n ṣe máa gbalé lọ. Bá mi kó wọn wá sí ọ́fíìsì.
Okay. Ẹ máa kàn yín lára sí i, mo ń bọ̀.
Ẹ̀hẹ́n. Mọ́tò ni wọ́n máa máa wí kó fẹ́ràn fẹ́ràn. Wọ́n ló mọ̀jọ́. Jẹ́ ká bára lọ́fíìsì. Ṣé o ti gbọ́? O ṣé ọkọ mi. Okay.
Oh, wonderful. Hey, imagine. Contract mọ́ mi ti lé for a very long time. Wọ́n ṣàpè contract yìí. Ẹ mọ̀ tó ṣe. Nǹkan ṣẹlẹ̀ ni pé mo ní lè much. Right now, mo need láti lọ bá mọ́mí mi kò lókè. Àwọn ní kí n kó àwọn documents kan wá. You understand? So, àwọn ará you guys later. Mo bọ̀.
Ọ̀rẹ́ wa ń kọ́ ẹ máa kó bọ́tà. Àti dé ìṣàlọ́ rẹ̀ méjì ìwọ tó ṣọ̀tà wa ni. Pé lóko bàtà kó wa bọ̀ àjọ láti dé.
Ọwọ́ ayé ló yẹ kí n máa béèrè pé ẹjọ́ jáde. Èmi dẹ̀ expect pé ẹjọ́ máa wọlé ni.
In fact, I think check for like that. I no be so jọ. Ó fẹ́ jọ pé nǹkan kan láti kitchen. Mo dẹ̀ sọ pé tó sì lòun bá tún yẹn.
Méjì nǹkan tó sọ yẹ
Mọ́mí, ẹ káàbọ̀. Mọ́mí ló bá tún kitchen lọ́wọ́.
Èmi ni mò ń sìn, àmọ́ èmi nìkan kọ́ ni wọ́n á sì kí àti bàbá mi sí àtijọ́ pàtì nínú kitchen. Ẹ ti ń gbé orun kan yẹn.
Ọ̀rẹ́ wa dẹ̀ sọ pé òun gbóòórùn kan kó tún fi mú òun gbóòórùn tí ẹ sọ ọ̀rẹ́ ọmọ báyìí.
Ó tọ́ àṣẹ tí yín mú bíi pé ká má wàá wá bẹ́ẹ̀ yóò ṣe máa jẹ. Nǹkan tó máa ṣe pé oúnjẹ tí ilé kan yẹn àgbẹ̀fẹ́ ìkẹyìn jẹ. Èmi àti Olúwatósìn àwa jẹ. Mo ti sùkúù kan sẹ́gbẹ̀ẹ́ tèmi, èmi àti àjọ.
Lẹ́kan yẹn, màá fi ṣe oúnjẹ yìí àti ìrọ̀lẹ́, èmi á jẹun pẹ̀lú àwọn.
Ṣáà lọ sọ owó tí wọ́n bá lè ṣe sẹ́yìn lẹ̀. Ṣáà ṣe fún wọn. Èmi á wá rí.
Mọ́mí, bí ìpẹ́ tí mọ̀mọ́ tó lè wà débi, ebi ló lè wà débi.
Ọkùnrin àtọ́jẹ.
Á rìn dáadáa o. Ẹ gbé kí ni ìdáwó.
Wow.
Doctor, ẹ ṣé gan, mo dúpẹ́. Báwo lára mọ́mì báyìí?
Mummy ti ń get better, tí ń wà okay. Ó kàn ní àwọn kọ̀ọ̀kan tí mo fẹ́ ṣàlàyé fún yín. You understand? Mummy gbọ́dọ̀ limit sugar intake wọn. Àwọn nǹkan tó ń dùn, ẹlẹ́rìndòdò kọ̀ọ̀kan yẹn, wọ́n stop ẹ̀ fún wa. Àwọn nǹkan tó need láti máa jẹ sí fruit. Wọ́n gbọ́dọ̀ máa jẹ wheat. Wheat yẹn, wọ́n lè jẹ oní bread o, then wọ́n lè máa rò fún wọn bí àmàlà. You understand? Then kán máa mu omi. Ẹ tún rí ọ̀gẹ̀dẹ̀ dúdú yẹn, plantain black one, kí wọ́n rí pé wọ́n jẹ, ẹ máa sè fún wọn, wọ́n máa jẹ, ẹ lè fi gúnyán fún wọn. Then tó bá tún ṣe kó dry, wọ́n lè fi ṣe lùbọ́ ẹ̀rù fún wọn. Then vegetable is very very okay. Ẹ̀fọ́, kí wọ́n ro ẹ̀fọ́ fún wọn kó máa jẹ.
Doctor, ẹ ṣé, mo dúpẹ́ gan. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Gbogbo àdáwọ́lé yín náà ló máa yọrí sí rere. Ṣé rí, health mọ́mì wá important sí mi gan. Èmi náà dẹ̀ máa make sure pé mo ṣàmójútó àti oúnjẹ àtògùn wọn. Máa make sure pé mo ṣàmójútó ẹ̀ láti sìn lọ. Ṣé get? Mo dẹ̀ sure pé pẹ̀lú ìrànlọ́wọ́ yín, ara mọ́mì máa wà okay.
Àwa ń gbìyànjú ni, Ọlọ́run ọba lọ́ba tó ní ìwòsàn lọ́dọ̀.
Ṣé mo lè lọ rí wọn sí?
In fact, ẹ kẹ́ ẹ check wọn.
Báwo wà lára yín sí? Ẹ kí ló wá ló ṣe yín gangan, àti pé ìgbà wo náà lẹ máa kúrò lọ́sibítù?
Báyọ̀ bá ti dé, bá ti dọ́kítà tó bá ti sọ̀rọ̀ nípa àjọ tó lọ sí ọ́fíìsì wa. Wá dẹ̀ lọ sí ọ́fíìsì wa sọ dọ́kítà sọ. Báyọ̀ ló lè sọ fún ọ́fíìsì. Kí ni o? Nǹkan tó tiẹ̀ bọ́dà ọkàn mi sí lọ́rọ̀ ọ́fíìsì. Lọ sí ọ́fíìsì mi, màmá mi kankan ṣe ń ṣe ní ọ́fíìsì.
Ẹ àǹtí, ẹ wò, ẹ ṣì fi ọ̀rọ̀ ọ́fíìsì sílẹ̀ báyìí. Ẹ má ti ẹ̀rò yẹn rárá. Ẹ fọ́fíìsì sílẹ̀. Ẹ wo, ẹ̀mí iṣẹ́ ó gùn jẹ̀mí èèyàn lọ o. Ẹ̀yin ẹ fi ọ́fíìsì lẹ̀, ṣe pé àwọn èèyàn lẹ fi sílẹ̀ bẹ́ẹ̀. Wọ́n á ṣiṣẹ́ wọn náà. Ẹ gbé ọkàn yín kúrò bẹ́ẹ̀ pátápátá, ṣe bí ẹni tó lálàáfíà ló ń rojú ráyè tíṣẹ́. Ẹ kúkú fi tọ́fíìsì sílẹ̀, kejì kára yín kó yá dáadáa, wọ́n treat ẹ̀, wọ́n á kára yín balẹ̀. Lọ́kẹ́ tó máa ru ọ̀rọ̀ ọ́fíìsì. Ẹ gbé yẹn sí ti sẹ́gbẹ̀ẹ́ náà, yẹn kọ́ ló kàn sí. Ẹ wo, ẹ jẹ́ ká mójútó health yín. Health is wealth. Téèyàn ò bá gbádùn, báwo ló ṣe fẹ́ rí ọ̀rọ̀ àtàjẹ́ ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kára yín balẹ̀ dáadáa, ṣe ti gbọ́? Tó máa ronú pẹ̀ lọ sí ẹ̀. Tẹ́ bá tún ronú yẹn sí, ẹ tún five blood pressure sí lára. Ẹ jẹ́ àjẹkẹ́, ẹ jẹ́ kára yín balẹ̀, kára yín bá ti balẹ̀ tó, ẹ padà tó fún mi. Anyways, èmi ń jáde. Mo ṣe ní kí Olúwa tó sì kó wá dúró tí kó bá mi tọ́jú táì tí wọ́n bá sí.
Ẹni rí dààmú.
Ó ṣàjẹ́ kára yín balẹ̀, kí nìyẹn bá wà. Ẹ jẹ́ kí ara yín balẹ̀, ṣe gbọ́? Náà lè fún yín lálàáfíà ṣe ṣe. Ó dà wá sí.
Báwo lẹ fi sí?
Oríkèéríkèé ara
Ẹ pẹ̀lẹ́, ẹ máa wà okay. Ẹ kàn relax, treatment ta fún yín sí be very okay. Uncle, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ make it snappy oye yín, torí wọn ò ní strength láti sọ̀rọ̀ much, torí pé wọ́n sọ wípé nǹkan tó fẹ́ rí yín fún wà important ni mo sì allow yín, please. Then tí Mr. Bayo bá dé, ẹ ọ́fíìsì. So ẹ má pẹ́.
Ẹ ṣe, ẹ ṣe.
Ṣe mí sí. Báwo ni ọ́fíìsì?
Ọ́fíìsì wa okay.
You sure? Gbogbo nǹkan wà intact. Gbogbo àwọn appointments tí ó wà online, báwo ló ṣe ẹ perform better on it?
Actually, gbogbo ẹ̀ lèmi ti settle pẹ̀lú wọn. Mo kàn wò pé tí ẹ bá ti wà okay, tẹ bá dé ọ́fíìsì pé kẹ́ ẹ lè wá sign wọn. But ìgbà tẹ́ ti ń pè mí, mo ti mọ̀ pé bóyá tẹ ní ìpè mo ti kó gbogbo ẹ̀ dání. Yàtọ̀ fún Ministry of Works. What's the last time tí wọ́n rí àwọn ọ̀rẹ́?
How is Mr. Marcus?
Ministry of Works ni wọ́n láti lọ síbẹ̀ ní last week. Àwọn ìwé tí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀, I don't really understand them. But nǹkan kan tí mo kàn believe pé tí wọ́n bá rojú wọn, I know them sign it.
Sunday mi kò dàbí òní sí máa ṣe ẹ̀dá tí ọ́fíìsì mi wá ní láyọ̀, jẹ́ kí n padà délé. So that all my business will be okay. Ṣé báyìí wà?
Tí bọ́lá yín ti ń yá ewu tún ní ìrora báyìí.
Àdàbà ń pògèdè bí ẹni pẹ́yẹlé ò gbọ́. Ẹyẹlé gbọ́ o, ẹyẹlé ń tiri ni. Ẹ ṣe.
Ó jẹ́ pé mi ì sọ pé pọ̀ nǹkan tẹ̀ ń sọ.
Ṣé ìwà wa sọ?
Mọ́mì, tó sì báwo ni?
Báyọ̀,
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀rí bá ti ṣe. Ẹ̀rọ náà gbégbá o. Ẹ̀yin ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ. Tẹ́ bá ti dáwọ́ lé, ẹ máa ṣe dáadáa. Kí lágbo mọ́ mi
Bí aago 2 ọ̀sán làwọn mọ̀.
Á dá fún yín láàárọ̀. Á dá fún yín lọ́sàn-án. Á dá fún yín lálẹ́.
Mọ́mì, bóyá bẹ́ẹ̀ ṣe ń wòye òye, kí ló ń ṣẹlẹ̀? Mọ́mì, mọ́mì, kí ló ń ṣẹlẹ̀? Hello? Mọ́mì, ah, doctor! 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 Ẹ bẹ, mọ́mì! Mọ́mì!
Ẹ wo, ẹ̀yin ọ̀rẹ́ Báyọ̀ ni mo ní bá sọ̀rọ̀. Àwáyé ikú kan ò sí. Ẹ wo, ẹ bá sọ̀rọ̀ kó yé ké mọ́, kó yé bara jẹ́. Ẹ rí, èmi nìkan kọ́ ló yẹ ń wá síbí. Àmọ́ gbà tí ìyá yìí gbọ́, ó ti yàgbẹ́ tẹ̀mẹ́wàá, ara rẹ̀ gbọ̀n báyìí. Ìdí nù tí mo fi ní kí Tósìn dúró tì í lé, kó jẹ́ kémi máa bọ̀. Kò ní dáa kóun mọ̀ sí ń bí, kémi náà mọ̀ tó sí ń bí. Ẹ wo Báyọ̀, mọ́ bara jẹ́ o. Ọlọ́run á dúró tì ẹ́. Kò ní ṣe é níwọ nìkan. Ẹ kò ní ṣe é níwọ nìkan. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
In fact, ìyàlẹ́nu ni kú mọ́mì jẹ́ fún wa lọ́fíìsì. Wò ó, má ronú mọ́ ò Báyọ̀. Iwájú tó ń dojúkọ á dáa, èyí tó ń dẹ̀ fi sílẹ̀ náà ò ní bàjẹ́. Pẹ̀lẹ́, má ronú jọ. Lágbára Ọlọ́run, ohun tó máa fi ṣe ilé ayé, Ọlọ́run máa pèsè ẹ̀ fún ẹ.
Láti ṣe o lè máa bára jẹ́ báyìí. Ọpẹ́ ló yẹ ká jù. Wẹ́n mọ́mí ò pákùn ọ̀nà tó wá fọmọ́lẹ̀ láyé tó lọ kò fàyè lẹ̀. Ṣé ìwọ lélẹ̀? You understand? Nítorí Ọlọ́run, you don't need to. You don't need to. Stop it now.
It's okay. Ó ti ń ṣe bí ọkùnrin látàárọ̀, mọ́tò á máa ṣe bí obìnrin. Wà ṣé tó bá sunkún láti
Ọlọ́run Ọlọ́run á fàyọ. Àdúpẹ́ bàbá yìí, àdúpẹ́ bàbá mú wọn káàkiri lójú títì fún wọn yà wẹ̀.
Ẹ ṣe ẹ dẹ̀ pẹ́ fún wa. Ibi tó jẹ́ kí n pè yín ni pé mo ní ìkọ̀kọ̀ tó ń bọ̀dà mi. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin lè sọ̀rọ̀ ẹ̀. Ṣé rí, mo wà ní school sí. Company mummy dẹ̀ wà ńbẹ̀. Mi ò lè má wà ní school. Kí n tún run company mọ́. Wọ́n á wò pé ta ló lè ṣe tó lè handle company yẹn fún mi tí n bá wà ní school. But mo wò rárá rà, mo rò pé ẹ̀yin nìkan lè wà competent tẹ̀lé ṣe. Torí ẹ̀ mo ṣe ń rọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi handle company.
Ṣé nǹkan tó ṣe pẹ̀lú wá nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Wá ní kí n wá sáré. Àyà mi ti já àbí mi. Lóòótọ́ nǹkan tó ń bi mí is a big one, but mi ò ní choice. Ẹ pé company sister náà láti lè ó mọ̀ kò ní ṣe nǹkan tó ń ṣàjèjì àjòjì sí mi. Èmi náà mọ one or two, ní one or two ideas nípa ẹ̀. And pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run á lè kọ́ mi mọ̀ ṣe. Ó yẹ kí èmi náà gbìyànjú. Èmi náà gbìyànjú tí bá lè ṣe bẹ́ẹ̀, àbí?
Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe. Gbogbo àwọn document ẹ̀ lélẹ̀.
Àwọn documents. Okay, for the company documents and
Bẹ́ẹ̀ni.
Àwọn ilé mi mò ń wò yẹn. Original documents màá rí.
Bẹ́ẹ̀.
Òkè kémi kó wọn sọ́wọ́.
Exactly. So that ẹ lè fi máa rán company yẹn náà ni.
Okay.
All other things, tá bá ti dé ọ́fíìsì sí, màá fi gbogbo nǹkan tó kù máa fi hàn yín.
Ha! Ó ní nǹkan tó tóbi because irú company tó tóbi bẹ́ẹ̀ yẹn. So many things gan ló yẹ kí mo ṣì máa go through. No problem. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
No problem.
Wàá dẹ̀ kàwé ẹ̀ yege. And I promise I will do what I can do.
Ẹ ṣé mọ́ mi.
I will do my best.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn.
Màá nù ẹ̀ máa nù ìyá ẹ̀ wọn wíwá.
Lẹ́kọ̀ọ́, kí ni mi ò láìpẹ́, mi ò gbé ìyá mi wá sí this local.
Ìyẹn lẹ̀, ah, ìyẹn lẹ̀, ó ṣe ń gbọ́rú ẹ̀ ní.
Ah, stop ẹ̀, mi ò láìpẹ́.
Tí bá ní màá nù ẹ̀, màá nù ìyá ẹ̀, ó sì máa nù ẹ̀ hands down ní mí nìyẹn nìyẹn.
Èmi gan máa nà ẹ̀, máa nà ìyá ẹ̀ wá.
Màá nù ẹ̀ kó gbogbo àwọn fámìlì àṣìbà.
Ṣótán, ṣótán, ṣótán.
Ìyẹn yàtọ̀, ìyẹn yàtọ̀, ìgbórí pọ́mọ mi náà ló jẹ́, ìgbórí pọ́mọ mi ló jẹ́ ni. Lè gbogbo ẹni tó bá fẹ́ pé kó máa bọ̀ kó fẹ́ jìyà o.
Hello? Ta ló ń sọ̀rọ̀?
Èmi tó sìn.
Tósìn, báwo ni?
Mo wà pa o. Ẹ̀yin náà kọ́. Ẹ kújọ́ mẹ́ta o. Àgbóhùn yín la fi ní ká pè yín wò ó.
School ní gbogbo wàhálà school yẹn pọ̀.
Ìgbà wo lẹ wá ń bọ̀ lé báyìí?
Next week ṣá, ó yẹ ká ti round up, a máa wálé next week.
Okay o. Àmì sí yín la fi ní ká pè yín wò ó.
Ẹ̀yà.
Ẹ bọ̀dá mi Lékan ńkọ́?
Ah, Lẹ́kan, ó wà níbí, ó fẹ́ bá a sọ̀rọ̀. All right. Àbúrò ẹ̀.
Hello Tósìn,
Hello bọ̀dá mi.
wo rí fóònù ẹ̀gbọ́n ẹ̀ pé fóònù ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ló pè. Ẹ ó wà lára ẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ bọ̀dá mi? Ìgbà tèmi àbúrò yín ò bá pè yín, ṣé kò yẹ kẹ́yìn tẹ́ jẹ́ ẹ̀gbọ́n kẹ́ ẹ pé àbúrò?
Òun bá kan bọ̀ náà nìyẹn. Má ṣe bí ọmọ òru tí wọ́n máa lọ́kùnrin kiri. Ó wà lára ẹ̀. Ó wà lára ẹ̀.
Ó dáa, mo ti gbọ́.
Ee, wọ́n shot ní àwọn. All right, darling, máa èmi náà máa rí yín next week.
Alright, mama expect call yín gbà mí.
Bá fẹ́ pè mí next time. Bàbá yọ sọ̀rọ̀ lórí fóònù ó ti yé ẹ.
Bá gbé fún yín.
You don't have to behave like a chief girl, okay?
Ah, Chief báwo?
All right.
Ah, hello? Hello?
Bọ̀dá Báyọ̀.
All right, later. Má jẹ́ kí ẹ lóhùn.
Okay. Ọ̀dà. A máa expect.
Ó wà lára ẹ̀.
All right. One shot ní ọ̀ṣọ́
Ọ̀gá ẹ̀.
Ṣó tán?
Ṣé jábọ́? Láyé láyé àwọn ti jábọ́ ni.
Hello, Tósìn. Ibo ló wà? Ẹnu ọ̀nà. Àwọn yá wọlé wọlé. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Yeah.
Yo, man. Gbogbo wa wà.
You know,
Nothing much. Birthday celebrate any. Yeah. Just
àmọ́ ṣé bíbá ló ti wá sí?
Ẹ gógó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jẹ́ ká ṣe fàájì. Ẹ jẹ́ lọ gbé champagne wá. Next.
Ẹ pàkíyèsí sí. Ọ̀rẹ́ ta ti bá bọ̀ láti kékeré, ẹ má jẹ́ kí nǹkan kan dàrú. Àwọn kan tí mo rí ojúmọ́ mi nù.
Kò sí nǹkan.
Àbúrò ẹ̀ ṣe bẹ́ẹ̀ dé náà ni.
Ẹni tí wọ́n ṣe bẹ́ẹ̀ dé gan gbọ́ wà mú wáyé. Wàá mú wine.
No, ní choice now. Ah. Anyway. Ah, cheers tó sí. Tó sí. Come on, let's do something now. Wow! Happy birthday, Tosin. Yeah. Come on. Hello, way. Come on. Yeah, máa wọ̀ gbogbo ẹ̀ náà ló máa kó lọ. Come on. Why you behave like this? Kí ló ṣẹlẹ̀ náà? Yeah. All right, Tosin, then. Pack and please. Yeah. Okay, come on. Pàdé, jẹ́ ká ṣe fàájì lọ sí. Because me like it. Honestly, me like it. Ó dẹ̀ gbọ́dọ̀ jáde sí wọn. Ṣàlẹ̀ tí. Gbà now.
Tí mo request nǹkan, mo fẹ́ mọ bí gbogbo owó tí ẹ ti realize láti bí a month ago. Mo fẹ́ mọ bẹ́ ṣe ná owó, bó ṣe wọlé, bó ṣe jáde, everything. Is it ready? Can I have a look?
Actually, for the past 4 months, gbogbo owó tí a realize is 25 million, and our expenses is just 2.7, and everything is in. Actually, ó yẹ kí n ti kó gbogbo report fún yín láti jọ Friday, but mo lọ sí Ministry of Finance. Ìgbà tí màá fi dé ìjọ yẹn ti close, so mo ṣe pàdé accountant, mo ṣe kó fún mi náà ni mo ṣe ní kí n kó wá sí.
Actually, bó ṣe rí nìyẹn. Kó tó di pé wọ́n dé lọ́jọ́ yẹn, wá ti close office, and then gbogbo necessary tó fẹ́ ká ṣe láti ṣe, wọ́n ti sáyẹ̀nsì yẹn ti get back sí i.
Looking at this report, there's an outstanding of 200,000 naira. Company will they grant facility, and why did you do that? Kí ló dé?
Grant facility yẹn torí pé company yẹn lọ sí. Àti pé wọ́n ti wọ́n gbèsè títí fifth of this month máa sanwó yẹn.
Mo pray pé wọ́n sanwó yẹn ní time tó tún máa wọ́n sùn. Tí wọ́n bá sanwó yẹn, tó fara gbà. Ẹ kì í sọ̀kọ̀ fún iṣẹ́ tí wọ́n bá ṣe ṣiṣẹ́ oníṣẹ́ ló ṣe máa ṣiṣẹ́ yìí. Tí bá ṣe ìmẹ́lẹ́ pẹ̀lú iṣẹ́ oníṣẹ́, definitely tí ẹ̀yin náà bá ti bẹ̀rẹ̀ sí ní operate company tí àwọn ọmọọṣẹ́ yìí náà máa ṣe same thing fún yín. Rédíò sí nínú pictures, bó bá ṣe jókòó ló ṣe máa bá rẹ̀ ní photograph. So bó bá ṣe ṣiṣẹ́ oníṣẹ́ ló ṣe máa ṣiṣẹ́ yìí. Tẹ bá ṣiṣẹ́ oníṣẹ́ tí iṣẹ́ tí yín náà wọ́n máa fi tìta ẹ̀ wọ́n máa fi taratara ṣe fún yín ni. And another thing, from now on, anybody tó bá ti ṣe kò sí nǹkan tó jẹ́ warning letter, sack letter. I hope we're all clear. That's all I need to say. I need to go to office. Send me yes inbox. You cannot go back to your office.
Okay.
Látijọ́ yìí, kí ló dé?
Iṣẹ́ tí mo gbà ní. Ẹ ṣe gbogbo rántí company tí kájọ sọ yẹn. Àárọ̀ títí dòru báyìí ibẹ̀ ni mo máa wà. Mi ò ní one minute báyìí fúnra mi. Ṣebí torí pé mò ń kọjá wájú ọba.
Mọ́mí ẹ pè mí. Ẹ mo pè é lẹ́ẹ̀kan. Mo ní kó wá bá mi ra ọ̀rẹ́, kí ló fẹ́ mi?
Mo wà òkè.
Ọmọ owó máa wà bí.
A ní mo wà òkè.
Ó yá, padà lọ máa ṣiṣẹ́.
Ṣebí torí pé mò ń kọjá wájú ìjọba ni mo ní kí n má yà láìpẹ́ ọba. Òun ló jẹ́ kó rí mi wò. Torí ó ti jẹ́ weekend. Tó bá ti jẹ́ weekdays báyìí mi ò ráyè ara mi mọ́ rárá rárá. Iṣẹ́ ni àṣetò lórogún báyìí.
Ọ̀rẹ́ mi kò dáa o. Látàyé alálùmọ̀lẹ́. Ó wá dáa fún ẹ tó báyìí. Ó ò tiẹ̀ wá rántí mi pé kò tiẹ̀ fi aṣọ méjì kan fi jù mí lórí. Ó dáa. Ṣó fẹ́ kí n jẹun?
Ṣé mi ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé fún ẹ? A ní mi ò ráyè rárá. Ṣé náà ni mo sọ? Mi ò ráyè rárá rárá. Láti lọ láàárọ̀ báyìí, alẹ́ ni mo máa ń wọlé.
Ẹ wà lè fi rán wọn sí mi.
Màá ṣàtúnṣe.
Ó dáa. Ẹ tó ṣe olówó àbí tó ṣe.
Tóró ti rí mọ́tò tuntun táwọn rà o. Official car kan fún mi ibi iṣẹ́ tí mò ń sọ yìí náà.
Òfìṣẹ́ àkà tó fowó ẹ̀ rà àbí kọ́ńpìnì ẹ̀ fún ẹ̀?
Kí ló ṣe àgbàjà náà fún wa bí iṣẹ́?
Yóò dáa, ìrònú ìkà gbáà ló ronú yìí. Báwo ló ṣe máa ń suggest irú kan bẹ́ẹ̀ kó dáa náà? Báyìí. Ah! Oh. Olóòkanjú díẹ̀díẹ̀. Ọ̀ ṣe ronú yóò dára rárá. Ẹlẹ́kùṣẹ́ máa jẹ́.
Yes ma, ó dẹ̀ ọ̀ ma. Ìwé ẹ̀rọ.
Ṣé kò sí?
Bàbá sí ti sùn látẹ̀kọ̀ ní kí n ṣàdúró dé kí n jẹun tán. Ẹ̀wọ̀ ẹjọ́ mọ́mì mo fẹ́ fi sùn rárá.
Mọ́mí ẹ̀, kí ló ṣe?
Èmi àtàwọn lọ sọ́dọ̀ ọ̀rẹ́ wọn lẹ́nu. Ìgbà tá à ń padà bọ̀ lọ́rẹ́ wọn bá bẹ̀, ọ̀rẹ́ o, èyí máa wùn mí, kíní kan kíní kan. Ìgbà tí mọ́mì máa ṣàlàyé fún un, lọ́ bá kó ọ̀rọ̀ kalẹ̀. Kí mọ́mì wá bó ṣe máa gba company tí bọ̀dà Báyọ̀ fún wọn pé kó máa mójútó. Débi pé wọ́n ní gbogbo nǹkan kí nǹkan tó bá gbà ní kò fún un. Ẹ kìlọ̀ fún mọ́mì o. Kó má di pé wọ́n máa fi ojú olóore gbogi o.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ah! Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, mo trust ẹ. Kò jẹ́ ṣe bẹ́ẹ̀. Ah! A jẹ́ pé tó bá ṣe bẹ́ẹ̀, ká tó fún lóúnjẹ jẹ ló kéjẹ yẹn.
Nǹkan tí mo sọ yìí dáa.
Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ṣé orí tóbìnrin bá ti bẹ̀rẹ̀ sí í kọ́ rẹ̀, wàhálà ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ah! A bá sọ̀rọ̀ tó bá dé. Ó ṣeun, á dáa fún ẹ. Wàá ṣoríire. Ọkàn ẹ̀ á balẹ̀. Tó bá tó àkókò tó bá yan tiẹ̀, nǹkan báyìí báyìí ló máa bá mi ṣe fún ẹ. Torí òun bá mi tún ilé ayé mi ṣe.
Lóhùn nígbà tó mú empty bottle kúrò níbí báyìí, mo ní òye place ẹ̀. Ah.
Ó mọ̀ wọ́n ṣe kà fún ẹ. Mo ti ṣe tẹ́lẹ̀ ká tó dé.
Èmi gan mi nẹ̀. Bẹ́ẹ̀ bá ti lọ láti máa sọ pé.
Tó bá lọ left, á sọ sí left.
Mo bi yín lẹ́ẹ̀kan pé ṣé mẹ́ta ni kí n kó wà ní ẹ sọ̀rọ̀.
Ah, ó rọ lọ́run, ó bá ti kó nine wá. Adé fún ní mẹ́ta mẹ́ta. Ẹ bá lọ kó lọ wọ́n tó báyìí.
Ẹgbẹ́.
Ẹ dúró náà. A kàn ń ṣe fàájì látàárọ̀ ni. A ti ẹ̀ sọ̀rọ̀ ẹyọ kan báyìí lórí bí ní ayé wa ṣe máa dára. I mean, we need to talk about our future. Àwọn nǹkan tó kù tá a fẹ́ ṣe, kí ni ìgbésẹ̀ tá a fẹ́ gbé táyé wa fi máa wà òkè tó máa dán mọ́rán. Bí ẹ ti ṣe mímí tẹ́lẹ̀ pé I love business so much and I'm into business already. Bẹ́ẹ̀ méjèèjì ṣe máa bá mi mọ owó tí mo ti nílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Anyway, òótọ́ ló kọjá ẹnu jù mí lọ ni. Èmi náà ti sọ pé màá raise irú topic bẹ́ẹ̀. You see, èmi nígbàgbọ́ wípé bá ṣe ń kóra wa kiri bẹ́ẹ̀ náà ló ṣe yẹ ká máa bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Do you get? But belief tèmi ó lè yàtọ̀ sí tiẹ̀, tiẹ̀ lè yàtọ̀ sí ti Báyọ̀.
Of course, ó tiẹ̀ gbọ́dọ̀ yàtọ̀.
Èmi personally, mo intend láti continue education. Kí n lọ ṣe masters mi nílùú òyìnbó. You understand? Because àbọ̀ ẹ̀kọ́ ò make sense to èmi o. Tó bá graduate kó university, àbọ̀ ẹ̀kọ́ ni. So tó bá fi masters kún ẹ̀, ìgbà yẹn màá mọ̀ pé yes, Wọ́n ti complete nígbà yẹn máa ṣe gbégbèsè. But the truth remains that gbogbo nǹkan tó bá wùn káwa mẹ́ẹ̀ẹ́ta fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe dáadáa.
For me, èrò tèmi yàtọ̀ sí ti yín. Yeah. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀, kò sí nǹkan tí mo fẹ́ ṣe tí mi ò ní sọ fẹ́yìn méjì.
Òótọ́ ni ó máa ń sọ.
Ṣẹ́rí, for me, èmi kàn fẹ́ lọ sí abúlé kan kí n dẹ̀ lọ máa ṣe teaching job ńbẹ̀. Yes, nǹkan tó wù mí nìyẹn.
Abúlé, teaching job, why?
Well, nǹkan tó wù mí wù mí. Bó tilẹ̀ jẹ́ pé o tiẹ̀ ti bú wa lẹ́ẹ̀kan pé ẹni tó bá ka yunifásitì jáde tí ò lọ ṣe masters, àbọ̀ ẹ̀kọ́ ló kà, mi ò yín ọ̀kan ẹ̀mí. The major thing is mo fẹ́ lọ ṣe teaching job lábúlé kan, and moreover. Bí mo tiẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí gan, mo ti ń plan by next week ó yẹ kí n mú.
So tí mi ò bá dá topic sílẹ̀, ọ̀rọ̀ yẹn máa máa gbé inú ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé a ti mọ títí òun tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ní sọ́sítà táwa ni òun lọ àbí wọ́n nìkan lọ lọ? Àwa lakọ aṣàmàtúlábọ̀.
You're funny gan. Ṣáájá lè rorò títí kó ṣọ́jú lé méjì. Moreover, tí n bá tiẹ̀ fẹ́ mú anybody lọ, mi ò lè mú kọjá Tósìn. Yes, ṣé ó wá yẹ ká tún máa sọ ọ̀rọ̀ yẹn lójú àná mi?
Tí ìgbín bá fà, garawa ṣe.
Ta lànà ẹ̀? Ta lànà ẹ̀ tó ń sọ?
Ìwọ, of course.
Kí ló tí Báyọ̀ máa ń ṣe báyìí? Báyọ̀, kí ló happen? Kí ló ṣẹlẹ̀? Ta ló fún ẹ lọ́mọ? Ṣáàtì mi fún ẹ lọ́mọ ni àbí family mi kọ̀ọ̀kan fún ẹ lọ́mọ? Àbẹ́mi fún ẹ mo sọ pé òkè àbúrò mi máa fẹ́. Kí ni ìtumọ̀ yẹn? Ta ló lọ sí fún ẹ lọ́mọ lánàá? No, mi kọ́ tí mi ò láì. Mo náà lè fa àbúrò. Kí ni ìtumọ̀ kí ló tó fọwọ́ wọ̀ fẹ́ ká kí ẹ jẹ́ ọ̀tẹ̀?
Tósìn! Tósìn! Tósìn, kí ló wà láàrin wa àti Báyọ̀? Tósìn, mo ní ṣé òun fẹ́ Báyọ̀? Wọ́n mọ̀ pé mo ti bá ẹ sọ several times pé Báyọ̀ kì í ṣe tó lè fẹ́. Ṣé òun fẹ́ Báyọ̀? Tell me now.
Ẹ dúró náà, ìgbà náà wà nǹkan ṣẹ́yìn mo fẹ́ fẹ́ ni.
You're very stupid. Láti mi lọ.
Ẹgbẹ́ ìdí mi, ẹ máa nà mí palẹ́ ni, ẹ máa nà mí pa mí palẹ́ ni. Mami! Ẹ máa pa mí sí palẹ́ ni. Ẹ máa pa mí sí palẹ́ ni.
Sọ̀rọ̀ yìí náà ni wọlé tó wá tilẹ̀kùn mọ́rí, wọ́n gbóúnjẹ sílẹ̀ ò jẹ.
Ẹ wò dàbí, ṣé nǹkan tó yẹ kí mọ́mì sọ náà sọ yìí? Ṣé nǹkan tó yẹ kó sọ jáde lẹ́nu náà sọ yìí? Ṣé bí nǹkan tí bá fẹ́ náà máa bá mi fẹ́? Èwo ni kó máa support bọ̀dá Lẹ́kọ̀ọ́?
Sórí, mo understand. Ìyẹn ò tó kó máa bínú, ìyẹn ò sì tó kó banújẹ́. Wo mi dáadáa, ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ó ní dùnú ẹ̀ ní ti tèmi o. Gbogbo nǹkan tó bá ti fẹ́ ilé mi bẹ́ẹ̀ fẹ́. Kí ni reason wípé gbogbo tó bá ti ń jẹ́ ìdùnnú títí ẹ̀, ó ní ìdùnnú ti tèmi. Olúwa tó ti bò mọ̀ pé o pọ̀ lọ́wọ́ mi, ìwọ nìkan ṣoṣo náà ni. Mi ò sì fẹ́ rí ọkọ máa ronú rárá. Èmi fọwọ́ sí o. Gbogbo ohun tó bá ti fẹ́, èmi mo fọwọ́ sí. After all, Báyọ̀ àbí kí lorúkọ rẹ̀? Ẹ kì í ṣe mọ̀lẹ́bí, a kì í ṣọmọ ìlú kan náà. Èmi ò wá mọ bàrà mi lẹ́lẹ́rù tí ìyá rẹ̀ àti ẹlẹ́ kan wá gbé karí. Ẹ wò, yóò dà fún ọ, ọkàn rẹ̀ ó balẹ̀. Èmi fọwọ́ sí o, bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn. Kárí, má bínú mọ́. Ìyẹ̀rú ọ̀kín, ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ ọlọ́làmí, ọmọ abísójú kọ, ọmọ ìyá katakìtì lójú lóru ọ̀fà, ọmọ òkùnkùn, ọmọ làárí, ọmọ ààyè.
Tó bá wà ń bẹ̀ ni, á yẹ̀ lẹ́nu bí ẹ̀gbọ́n yẹn àti Yọmí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí mi. Wọ́n sọ̀rọ̀ sí mi tó jẹ́ pé, in fact, ọ̀rọ̀ tí ikún gbọ́ tí etí ẹ̀ fi di.
Wọ́n sọ sí mi. Àmọ́ torí ẹ̀ ni mo kàn ṣáà ṣe gba gbogbo ẹ̀ sára. Ó dùn mí gan o. Ó dùn mí, but kí ni mo fẹ́ ṣe?
Mi ò mọ nǹkan tó ń ṣẹ̀gbọ́n mi. Mi ò mọ problem wọn. Ẹ níbí lè rò pé ìgbà táwọn náà délé náà bá mi tó sọ̀rọ̀ sí mi, mo sọ̀rọ̀ sí wọn padà o. Mo bínú gan, mo sọ̀rọ̀ sí wọn pé kí ló dé gan? Ṣáwọn náà fẹ́ fẹ́ mi sílé ni? Tí ì bá fẹ́ ọ̀rẹ́ yín, ṣé ọ̀tá yín ni kí n wá fẹ́? Àbí bóyá àwọn náà fẹ́ gbé mi sílé àsìyàwó ni, kò tiẹ̀ yé mi. I was so mad. Ọdún wọn nà mí o, ah, wọ́n nà mí lọ́jọ́ yẹn, wọ́n nà mí seriously lọ́jọ́ yẹn. I had to keep to myself, mo kàn rọra wà nínú room mi ni until tí popsi mi kọ̀ wá yọjú pé kí ló ṣe mí tí mi jáde, mi àwọn ọ̀rẹ́ mi ń dining and all that. Mo dẹ̀ ní ìdá tí sọ gbogbo mind mi fún wọn, mo dẹ̀ sọ fún wọn pé ṣé bí nǹkan tí n bá fẹ́ náà máa fẹ́ pẹ̀lú mi. What's the, I don't know.
Well, Tosin, inú mi dùn gan pé despite gbogbo nǹkan tí à ń face, ó sì dúró láti sọ fún mi pé o nífẹ̀ẹ́ mi. Ṣé wàá rí ìfẹ́ wa yìí, Ọlọ́run ò ní paná ẹ̀.
Ọlọ́pẹ́. Ọlọ́pẹ́.
Mi ò gbé mọ́tò jáde. Mo ń travel ní máa tó oṣù 5. Envelope tí mo fún ẹ láàárọ̀ yìí, owó ẹ̀ oṣù 5 ló wà ní. Ṣáà jẹ́ kí gba ilé ìsìn. So, jẹ́ kí ó yẹ kí ilé náà gbé mi dé ibi tí mo lọ. You get? So, bí mo ṣe fún ẹ lówó yìí, mo ṣe pé kó wá máa náwó nàkúnà, kó máa ṣe é ní ààbò. Tó bá yẹ kó send ẹ sí ọ̀dọ̀ ìyàwó ẹ̀ àtọmọ, send ẹ sí wọn, kó tọ́jú ilé fún mi. Mi ò rán yàn kankan wálé o. Ẹ́ mi ò rán yàn kankan wálé o. Ọ̀dà. Àgbé mọ́tò jáde. Mo kàn fẹ́ lọ sí ìgboro kí n lọ wo bí everywhere ṣe rí. Mọ̀ nǹkan tó kàn wù mí kí n ṣe.
Àgbà yìí mi. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi Ìsàkúnra. Ọ̀sẹ̀ ọ̀tún bá ṣẹ́gun ṣẹ̀gẹ̀ ọlọ́pẹ́ màmá mi.
Ẹ wo ẹ gbogbo ọ̀rọ̀ tí àǹtí rẹ̀ bọ́ sọ ní lálẹ́ gan lọ torí Ọlọ́run, bọ́ ọ bá dé ìlú onílùú, èèyàn á ṣe jẹ́jẹ́ ní o. Pàápàá jùlọ àwọn ìròyìn tá a máa ń gbọ́ wípé àwọn òyìnbó yẹn wọn fẹ́ràn àwa aláwọ̀ dúdú. Mo sì mọ irú ọmọ tó jẹ́. Jọ nítorí Ọlọ́run, kò ṣe jẹ́jẹ́ tó bá ti dọ̀hùn wá sí ojú rere Ọlọ́run pàdé lọ́hùn.
Àmín, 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 àmín.
wàá bá àánú pàdé. Wàá kẹ́rù bọ̀ wálé lágbára Ọlọ́run.
Ẹ wò ṣe yí èyí tẹ̀yìn ti sọ, èyí táǹtì mi náà ti sọ, ó ti tó ọmọlúàbí kó fi ṣe nǹkan tó dáa. Mo promise pé kò ní sí láburú. Àdúrà ní kẹ́tùbọ̀ máa fi ràn mí lọ́wọ́ pé kọ́lọ̀ kó jẹ́ kí n kérò.
Ẹ lágbára Ọlọ́run, ọtí kò délé láì tí kò lé ọtí kò délé. Ẹyẹ kan ìfòkù forí sọgi ọkọ̀ ló ní jáàmù ẹgúnlẹ̀ láyọ̀.
Àmín, àmín.
Bó bá ti wá ń dọ̀hùn kó o pè wá o, kó o sì fi wá lọ́kàn balẹ̀. Kò dà kó burú.
All right, sir.
Tó o bá ti di alẹ́ tán ní airport, wọ́n bọ́ lé ní o, wọ́n wá ọ̀tí ẹ lọ tó ti gbọ́. Ẹ ó dà o.
No wonder. Tẹ bá ti róbìnrin lọ́nà, ẹ kọ̀ wò pé anybody lẹ́kọ̀ọ́ lè dẹnu kọ. Ó gbégò dúdú sójú, ó wọṣọ dúdú, ó wọ bàtà dúdú, ó tún wá kó sínú dúdú. Tani, in fact, I'm very sure pé inú ẹ̀gàn ó máa dúdú.
Come on, baby. Má wo station.
To hell with you. Ọ̀rẹ́, jẹ́ ká lọ jọ.
Oh, baby.
Kí ni?
Baby.
Jẹ́ á lọ jàre. Àwọn kan la wà bẹ́ẹ̀ sí ìdá wa wọ́n ti gbé wa. Ọ̀rẹ́, òde mínú bí mi. Ó lè jẹ́ kí inú bí mi. Ṣé tọ́wọ́ ti wá sọ̀rọ̀ irú ìlú wa? Ẹ can you imagine? Gbogbo ṣe rí. Ó dàbí àpò tó fi ń wọ ráìsì sí. Ọ̀rẹ́ jọ tó máa ń ká àwọn kò ṣe eré ilé ìjọ. Let's go.
B D A F G B I J K L M N O Ọ P R S T U V I. Ó yẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ̀hẹ́n. Nínú álífábẹ́ẹ̀tì Yorùbá, ta ló lè sọ fún mi iye fówẹ́lì ta ní nínú álífábẹ́ẹ̀tì Yorùbá? Gbémi.
Mẹ́ta.
Ah, ó gbà, ó yá jókòó. Ta ló tún lè gbìyànjú? Ó yá, Fẹ́mi.
Méje.
Méje, ẹ pàtẹ́wọ́ fún un. Ó yá jókòó. Èyí ni àfihàn pé Fẹ́mi máa ń ka ìwé ẹ̀ dáadáa, nítorí mo ti kọ́ yín ní kinní ní ìjẹta. Nísìn, àwọn fáwẹ́lì tó wà nínú èdè Yorùbá yẹn, òun rèé. Fáwẹ́lì. Ó yá, ẹ máa kà á tẹ̀lé mi. A, E, Ẹ, I, O, Ọ, U. Ẹ̀hẹ́n. Ṣé ní tá a bá ti yọ eléyìí kúrò nínú álífábẹ́ẹ̀tì Yorùbá yìí, àwọn èyí tó kù kọ́nsọ́nàǹtì la máa ń pè é. Kí ni mo sọ? Kọ́nsọ́nàǹtì. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Lẹ́ẹ̀kan sí i. A, E, Ẹ, I, O, Ọ, U. Ó yá, Fẹ́mi, dìde kó kà á fún wa.
A, E,
A, E, Ẹ, I, O,
Ẹ, Ọ, U.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ̀hẹ́n, ó yá jókòó. Nísìnyí, ẹ wá kọ jáde nínú ìwé yín. Tẹ́ ẹ bá ti kọ jáde, ẹ wá fi hàn mí. Tí ẹ bá ti délé, kẹ́ ẹ tún gbé kẹ́ ẹ kà á dáadáa. Tí ò bá wá yé yín, ẹ wá lọ bá àwọn òbí yín kí wọ́n kà á fún yín. Ṣé ti gbọ́? Ẹ mú ìwé yín báyìí kí ẹ bẹ̀rẹ̀ sí ní kọ. Tẹ́ bá ti kọ tán, kẹ́ wá fi hàn mí.
Àwọn ọjà wa tún nìyí.
Ṣé pé Ajégúnlẹ̀ sí bíbá ẹ̀ báyìí? Mo kàn máa ń rí kọjá bíbá ẹ̀ ni. Because ilé mi wà ń sàlẹ̀ mẹ́ẹ̀.
Torí pé a ṣẹ̀ṣẹ̀ débi òun fà.
Ok. Ṣé ibẹ̀ ń wò mí yìí? Máa ń supply ọjà ní iyẹ̀pẹ̀, granite, cement, máa ń supply ẹ̀. Mo dẹ̀ láwọn ọ̀rẹ́ gan tí máa introduce yín tó máa patronize níbí báyìí.
A jẹ́ wípé ajé ló ti wá láàárọ̀.
In fact, ẹ try mi mọ̀ pé ọjà kún sí bíbá ẹ̀ báyìí. Wọ́n tí ṣe wà yìí, truck tí mo gbé síta yẹn, mo ní it 100 bags. Ṣe máa rí?
Ah, of course.
Secretary. Customer wa tuntun.
You're welcome.
Wọ́n máa ní di 100 bags of cement.
Báwo lẹ ṣe fẹ́ sọ? Ah, cash ni. Ah,
So pé àwọn boys kí wọ́n bá wọn.
Yakubu. Cash. All right. Ah, yeah.
Oh, ẹ nílé rí tó ìyẹn o, but ẹ máa rí half. No problem. Tó wá pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, màá rally round. Ẹ á pè truck. No problem. I'm so thankful. I'm so so thankful. Thanks so much. I really appreciate.
Kí ló ń ṣe níbí? Bí gbogbo igi àjàrà bá jẹ́ kìkì eléso, ó lè rí èso rẹ̀ níbí. Àfìgbà tó o bá tó rí ẹni tí o fún ní òrùka. Òrùka tí mo fún ẹ ní ọjọ́ yẹn. Ó dìgbà tó o bá tó rí ẹni tó o fún ní òrùka yẹn, kí èso kí ó tó tara rẹ̀ jáde fún un. Nítorí wípé òrùka yìí, ó ní bàbá rẹ̀ fi fún mi tí o fi jáde láti ara mi wá. Òun náà ló máa fún. Àfi tó bá rí ní èso tiẹ̀ náà máa jáde fún ẹ.
Mummy, ó dà pé ẹ understand.
Ní èso yẹn. Mọ́mì, mọ́mì.
Wọ́n ní tí n bá rẹ́ni tí mo fún òrùka, mi ò ní lọ́mọ láyé, mi ò dẹ̀ tún ní níyàwó. Ṣé ó ní nǹkan kan tí mummy mi fún mi tán ní kí n mú fún ẹni tí mo bá nífẹ̀ẹ́? And sorry, ring yẹn ni. Mummy ní ẹni tí n bá nífẹ̀ẹ́ jù, òun ní kí n fún ní ring. Mo lè rò pé ìwọ ló wà in position fún mi láti fún. Ṣé ring yìí, wàá tọ́jú ẹ̀ fún mi ni? Nítorí ọ̀rọ̀ ṣì wà lórí ẹ̀ lọ́jọ́ iwájú. Bá mi tọ́jú ẹ̀. Ó ṣe. Tósìn ni mo fún lórúkà yìí. Báwo mo ṣe wá fẹ́ rí Tósìn báyìí? Tósìn.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á dá sí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe ń wọlé bọ̀ yẹn, Ọlọ́run máa ìṣípayá kan. Pé nǹkan kan wà pàápàá jùlọ ẹ̀yin tó ń da ọkàn yín láàmú. Yálà sí yín ni àbí sọ́kọ.
Pásítọ̀, kò yé mi.
Ọlọ́run ti sọ̀rọ̀ yẹn kan. Ìmúṣẹ rẹ̀ ni. Àwọn ọmọ rí pé ẹ ti bá ìránṣẹ́ kan dá májẹ̀mú. A ò fẹ́ra ní àbí a ò fẹ́ra yín. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Báyọ̀ kankan dá májẹ̀mú fífẹ́. Àfi èèyàn kan tí mo like nítòótọ́, ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi, ìyẹn ọ̀rẹ́ wọn Àbúrá Báyọ̀.
Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ìránṣẹ́ tẹ̀ ń sọ̀rọ̀ nípa rẹ̀ gangan ni ẹ̀mí tọ́ka sí. Bẹ́ẹ̀ ni bàbá.
Bọ́ àtìgbà tí bí ẹnu ọjọ́ mélòó kan mi ò kàn rí wọn mọ́. Mo dẹ̀ wò pé wá máa bá kádàrá mi yí kiri ń bẹ̀. Àmọ́ nítòótọ́, pásítọ̀, àtìgbà tí mi ò tí ì rí ọmọkùnrin yìí mọ́, mi ì rí ọkùnrin kan tó pè mí débi tó máa kọ́ mo fẹ́ sí mi rí. Wọ́n á fi lọ ọ̀rẹ́ mi ló fi ní pa kò sí nǹkan tó lọ́wọ́ ṣe tí pé ká máa lọ bí.
Ọba tó ṣàwárí àkìlẹ̀ ọkùnrin, ó máa ṣe àtọ̀nà bẹ́ẹ̀ ṣe máa ríra. Nítorí wípé òun.
Àwa má lè di tí ẹ̀dá kankan tó lè ṣiṣẹ́ rere. Bí òwò ti ń jẹ́ tí Olódùmarè, ẹ máa pàdé ara ẹ̀ láàbẹ̀.
Ẹ ṣe púpọ̀, pásítọ̀. Tó sì ṣe olùkọ́ tí wọ́n sọ fún mi. Ṣé tabáṣà ti rí Báyọ̀, ọ̀rọ̀ yẹn ti parí?
Àfikẹ́ parí. Bẹ́ẹ̀ ni. Ó dà, ẹ wọlé jẹ́ ká gbàdúrà. Ayérayé náà.
Ṣe bí èèyàn, ṣe bí èèyàn. Iṣẹ́ ní kẹ́ ẹ ṣe ní ọ̀hún ní kẹ́ máa pariwo.
Ẹ wò Ráyọ̀, àtìgbà tí bọ̀dà Lékan ti travel ní ìgbúrò bọ̀dà Báyọ̀. Nọ́mbà wọn tí mo dẹ̀ mo ti pè é pè é pè é pè é pè é, kò lọ. Ibi tó wà.
Ṣé ẹ ṣètò kó ṣe làwọn máa bẹ̀rẹ̀?
Ẹ̀rọ máa sọ̀rọ̀. Can't you see that I'm busy here?
Láti ìgbà tí Báyọ̀ ti láti ìgbà tí Báyọ̀ ti lọ, àbí nọ́mbà tí mo ń sọ.
Ẹ ṣáà máa
Actually, lẹ́yìn ìgbà tí Báyọ̀ travel, èmi àti ẹ̀ pera wa, ìgbà tó yá, nọ́mbà ẹ̀ yẹn kò lọ mọ́, nọ́mbà mi ló fi pè mí. Nọ́mbà mi tó tún wá fi pè mí yẹn, mo pè lẹ́yìn ìgbà yẹn, nọ́mbà yẹn náà tún lọ mọ́. But nọ́mbà yẹn ṣì wà lọ́wọ́ mi, ó register. Màá fún ẹ ní nọ́mbà yẹn nísìnyí. Ó ti yẹ sọ olùwà lọ́kì
Ẹ ọkùnrin, ẹ wò, nọ́mbà yẹn nìkan kọ́ la máa fẹ́. Ẹ tún fún wa ládírẹ́sì wọn. In case tá a bá ti pè é tí ò lọ, àtúndè lọ wá wọn lọ síbi tó bá wà.
Yeah, nọ́mbà yẹn.
Ẹ jọ̀ọ́, ṣé mọ ibi tí wọ́n ń gbé báyìí?
Actually, mi ò mọ ibi tó wà láti ìgbà tó ti lọ. Mo rántí pé ìgbà tó ń lọ, ó dárúkọ Àtàn. So tó bá ti dé Àtàn, ìwọ ṣàpẹẹrẹ Báyọ̀ ti ṣàlàyé tó ń gbà ṣe ti ṣe títí dé Àtàn tó máa easy láti locate.
Èmi máa tán dáadáa. Tá a bá ṣàtìjà locate. Àtọ̀.
Ọlọ́run á ṣe.
Ìgbúrò Báyọ̀ gbẹ̀yìn.
Kí ló dé? Ṣé mi nìyá Báyọ̀ àbí kí ló tẹ̀ ń béèrè Báyọ̀ lọ́wọ́ mi? Ṣé mi nìyá ẹ̀ ni tí màá ṣe máa gbúrò ẹ̀?
Ṣé o mọ̀ pé ó ti tójọ́ 3 tá a ti rí ọmọ yẹn? Mo dẹ̀ ń rí nínú reaction ẹ̀ pé ò tiẹ̀ bọ́dà láti wá ọmọ yẹn.
Ẹ kí ló kàn mí pẹ̀lú Báyọ̀ náà? Ah, ṣé mi ni màmá ẹ̀ ni? Ah, tí mo ṣe máa mọ ibi tí Báyọ̀ wà.
Ìyá tó sìn.
Kí ni?
Ìyá tó sìn.
Kí ni?
Ṣé tẹ́dí ẹ̀ bá kú tán, ṣáà máa ń fi ẹyin ẹ̀ sọ́kò dànù ni?
Ẹ lọ sọ́sígbò.
Ìyá tó sìn. Sórí gbogbo bó ṣe ń ṣe kọ́mìnì ọmọ yẹn, gbogbo ẹ̀ ni mò ń gbọ́ o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ṣé o mọ̀ pé Tósìn ti wá fẹjọ́ ẹ̀sùn mu dẹ̀ ti bí ẹ? Mo takú lọ́jọ́ yẹn pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Nǹkan tí mò ń rí àfi kó mọ̀ jẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín o. Ṣé wọ́n ní kọ́ńpìnì yẹn pé owó wọn ò pé ní, àbí wọ́n ní mò ń ràn ní bákanbákan? Torí mi ò mọ gbàràn mi dẹlẹ́rù ajínigbẹ́ kí wàá dọ̀kọ ẹni tí yín báyìí sí.
Tí mò ń gbìyànjú láti sọ fún ẹni wípé ìka tó bá fún ni ló ń jẹ, ẹnìkan kì í gé jẹ.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má má bá mi sọ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí mọ́. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ má bá mi sọ ọ̀rọ̀ ẹ̀ mọ́, mi ìfẹ́ gbọ́ mọ́. Ah, kí ló dé? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ah, ẹ rí kankan lọ́wọ́ mi náà, ṣé mo ṣe anything ni?
Ẹ̀dẹ̀ ranjú mọ́ mi, ẹ̀ ranjú mọ́ mi. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ní àgbàyà dẹ̀ yín, nǹkan tí ò kàn yín lẹ̀ máa ń dá sí. Ẹ̀dẹ̀ fi tí ń ṣe tí kí ló kàn yín gan bẹ́ẹ̀, nǹkan tí ò kàn yín lẹ̀ máa dá sí. Ẹ jẹ́ láì tẹ̀ tẹ̀ wálé ayé wa jẹ́ ìjà kẹ́kẹ́kẹ́kẹ́ má dà. Nǹkan tí ò kàn yín lẹ̀ máa dá sí.
Ẹ jọ̀ọ́ mà, bọ̀dá Báyọ̀ ni mo béèrè ládùúgbò.
Rabayọ̀. Rabayọ̀ pọ̀ ládùúgbò yìí. Ẹ wo iṣẹ́ wo gan-an ń ṣe náà?
Wọ́n ní wọ́n máa ń pè wọ́n ní bọ̀dá tíjà.
Bra teacher. Tó bá yẹ bra teacher tí mo mọ̀, ah, wọ́n ń ṣe ibi báyìí. Ẹ bá ti dé junction street kejì, ẹ ṣáà máa lọ sísàlẹ̀ street kejì. Àwọn ọ̀kadà débẹ̀ ẹ ṣáà bèrè bra teacher lọ́wọ́. Ẹ ṣe dá o.
Iṣẹ́ tó sọ mọ́nà mi ò. But báwo ló ṣe get ibi tí mo gbé?
Ọpẹ́lọpẹ́ ọkọ Yomi. Àwọn náà ní tí wọ́n dé àdúgbò yìí pé kí ṣàbẹ̀rẹ̀ bọ̀dá tíjà kí wọ́n máa júwèé débi báyìí. Wọ́n tún fún mi nọ́mbà, mo try nọ́mbà yẹn títí tí kò lọ.
Mo ti sọ fóònù last week. In fact, oh well, mo ń ṣe ọ̀rọ̀ bíi jẹ́ ká wọlé. Ilé tí mò ń gbé ní ìnà. Ẹ́ jẹ́ àlọ́, yes.
Bàbá, kí ló ń ṣẹlẹ̀ yẹ gbà mí? Rí ni.
Àfọwọ́fà rẹ ni, àfọwọ́fà rẹ ni. Mo ti ní ọmọ jẹ́ kí wọ́n fojú kojú.
Wọ́n ò fojú kanra wọn náà. Àwọn tó jẹ́ pé mo monitor wọn ni. Àgàgà ọmọ tèmi, gbogbo ẹ̀ ni mo monitor. Mo monitor wọn báyìí 24/7. Wọ́n ò fojú kanra wọn náà.
Ẹ la ìwò rì bá a pẹ́ mọ́ lójú àríran. Òun mò ń wò yìí, ó rí ní ó rí bó ọ̀bá rí èmi rí.
Láti báyìí lájọṣepọ̀. Tí wọ́n bá gun ẹṣin in fact, ẹṣin yẹn ò ní lọ sí. Ṣe wá fi sórí mo fi àkókò yìí ṣe ìlérí fún ẹ pé mi ò ní gun orí obìnrin kankan yàtọ̀ sí ìwọ. Nítorí ìfẹ́ tó wà láàárín èmi àti ẹ kò ṣe ìfẹ́ ẹ̀tàn rárá o. Ìfẹ́ àìṣẹ̀tàn. Sórí
Wòmí, kìí ṣe pé ojú fojú rí jú nìkan kọ́ o. Ní ọmọ jẹ́ wọn ríra wọn, wọ́n ti ń bára wọn ṣe pọ̀.
Fẹ́ra wọn wo lẹ̀ ń sọ bàbá ẹ ti tó ewu ewu àjọ sọ báyìí. Ó yá ó yá bàbá, ó yá ó yá, ẹ gbé kìíní sílẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi pa oríṣiríṣi nǹkan tí bá ṣe máa dà wọ́n yẹn la máa ṣe. Ẹ bá mi dà wọ́n bí wọ́n ti ẹ̀ lè fẹ́ràn náà máa jẹ wọ́n bá máa dẹ́gbẹ̀ẹ́ wọ́n gbọ́dọ̀ fẹ́ra wọn o. Àníkẹ́ mọ́ mi bá ẹ bẹ̀rẹ̀ sí ẹ máa ṣe ẹ máa ṣe. Àníkẹ́ ṣe kìíní mi fẹ́ kó fẹ́ra wọn sẹ́ẹ̀ wọ́n lè fẹ́ra wọn lọ́wọ́.
Wòmí, fẹ́ra wọn kẹ́mi tiẹ̀ balẹ̀ láì ní pé wọ́n yà wọ́n wọ́n ti ríra wọn, wọ́n dà wọ́n bára wọn ṣe. Àbáyọ ni pé
Mo fi orí orí ẹ̀ tó ti kọjá lọ. Forí wọ. Mo kàn tútù bí ọ̀rọ̀ ni. Láì mọ̀ wípé ìgbẹ́ ò tó sí ọ̀bẹ. Bàbá, bí mo ṣe ń sọ fún yín, ṣe rí company tí mò ń sọ̀rọ̀ yìí, èmi àti ìyá Báyọ̀ la jọ dálẹ̀. Idea tó gbé company yẹn dúró dè mí, èmi tí mo suggest ẹ̀. Wọ́n wá fẹ́ fi ọwọ́ lágbà mi lójú báyìí. Wọ́n wá fẹ́ mú èmi báyìí, wọ́n fẹ́ yọ mí kúrò. Bẹ́ẹ̀ ni, nǹkan tí Báyọ̀ ń ṣe nìyẹn, ó ní mi lára, ó ń gùn mí gàràgàrà. Bẹ́ẹ̀ ni bàbá, mo wá ti dẹni tí ò mọ̀ ṣe bàbá yìí, wọ́n wá fẹ́ gba company yẹn lọ́wọ́ mi. Èmi ò dẹ̀ ní lajú mi lẹ́kítà lù. Mi ò lè gbà rárá bàbá, mi ò lè gbà. Ṣé lọ́rọ̀ kan tí mo fẹ́ kẹ́ ṣe? Bí gbogbo iléeṣẹ́ ṣe máa jẹ́ tèmi. Wà wà bẹ́ẹ̀. Mo ti jìyà gan lórí iléeṣẹ́ yìí. Ọlọ́run má dẹ̀ jẹ́ kí tèmi gbé lórí iléeṣẹ́ yìí. Mo ti jìyà jù lórí ẹ̀. Ṣé wá lẹ́lẹ́kejì báyìí? Ọmọ mi Olúwa tó sí tọ́lọ́ fún mi fún. Ọmọ Báyọ̀ yẹn ojú ẹ̀ wà lára ẹ̀. Ẹ bá mi lójú ẹ̀ kúrò lára ẹ̀. Mi ì fẹ́ àjọṣepọ̀ kankan mọ́ láàrin wọn. Ẹ bá mi pín wọn níyà kan tí mo fẹ́ nìyẹn. Kan tí mo fẹ́ nìyẹn, ó ti sú mi. Ó ti sú mi. Kí ni mo ṣe? Ifá náà ni mi ṣe fẹ́ kí.
Nígbà tí ìyá bá jẹrú ẹ̀yìn, ẹ̀mọ́ pé àwa gan náà ọkàn wa ò lè balẹ̀. Wọ́n jẹrú ọmọ dáadáa torí tí ọmọ rẹ ti kékeré àyà, àmọ́ yóò máa ní àjọsọ. Alákọ̀ọ́kọ́ tó dùn ọ́ tó kù lójú rẹ̀ tó bá dé ní tí odó báyìí lè dé báyìí. Báyìí tí a parí rẹ̀ wà ní ọ̀ tó kúrò iléeṣẹ́ ọmọ ìwọ lọ́mọ
Bàbá kékeré ni. Tá a bá ti lè yà wọ́n, wọn ò lè fojú kanra wọn mọ́. Èmi máa make sure pé wọ́n fojú kanra wọn kó ló fẹ́ ríra wọn.
Wọ́n bá ríra wọn ní ìdájà wọn. Sọ̀rọ̀ mi, wọ́n jẹ́ kí wọ́n ríra wọn mọ́ o. Èmi lámà wò ẹ̀kúra burúkú ti jẹ́ látọ̀ pa. Ẹni bá ti kú yóò gòkè àgbà. Ìyún ló jẹ́ pé tó bá ti débi. Ọmọ dáadáa ni. Bàbá
4,000 naira.
Iṣẹ́ bá dá o.
Ṣe dáadáa, mo fẹ́ kẹ́ ẹ ṣe kó kúnná. Mo ì máa fún yín sí, ẹ mọ̀ pé mo ì máa fún yín sí. Tíṣẹ́ bá ti dáhùn báyìí, màá tún wá rí, màá wá dúpẹ́.
Iṣẹ́ rẹ̀ ti parí. Mo ti rán owó sí ọ̀tọ̀ náà.
Gbogbo wa rírà tó wá ń wí ní ìsìn, ṣebí tinú rẹ ló ṣe àsìkò fún ọ títí gbọ̀ngbà náà. Wọ́n sì lẹ́ni tá a bá wí tí ń bá kò sí tán tí ó parun. Ó wá dájú ọ lójú tán nísìn. Wo Báyọ̀, tó bá bá wà ní oṣù.
Ẹ ṣé sà, ẹ ṣé gan. Ó yà mí lẹ́nu gan. Ṣebí wọ́n ní erin kì í gbó kó má ní tẹ̀lé. Torí ẹ̀ mo ṣe finú tán yín. Ṣùgbọ́n ẹ wá fi ojú olóore mi gbolẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń sọ kò bá mọ́ rárá. Document tó wà lọ́wọ́ yín ní kẹ́ kó jáde wá. That's all I need. Ọjọ́ 11 ẹ wá wá ṣe 11 kiri. Oṣù 11 tó kọjá, kí ni tẹ́ fi ṣe? Mọ́mì, document tó wà lọ́wọ́ yín mo need.
Ṣé o ti gbọ́n tó sọ fún ọ? Níbo lọ gbé sí? Wo dọ́kúmẹ́ǹtì rẹ̀ wà. Dákun, mò ń bọ̀. Gbogbo ẹ̀ wà pé ṣé o wá rí báyìí? Ilé ọ̀gẹ̀dẹ̀ kòkòlà báwo fọmọ ẹja kò sí bí mo ṣe bọ́ sọ́tò tó yẹ kó sí kó báyìí. Báyọ̀, màá bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run kó bá mi dáríjì, torí wípé àfi kó ṣàdúrà fún kó gbádùn. Òun náà ti rí bó ṣe rí nísìnyí. Dákun, bá mi dáríjì, kó dàbẹ̀ mi ṣàdúrà fún kárẹ̀ ẹ̀yà.
Once. Ṣùgbọ́n wọ́n sọ pé ọmọ Ìgbò ni bàbá kò ní ìyá. Olókùn bù sókè fún ẹni. Ó mú crab. Lọ́mọ wọ́n bless ẹ. Crab ẹ báyìí. Fún bless mi báyìí. Ta ló fẹ́ bí? Kò lè bí kò lára tí yóò bí. Èyí tí mo wá fi ń hanra ń sin ojú abẹ lọ. Torí pé gbogbo nǹkan ti dojú rú. Mi ì lè jẹun, mi ì lè wọ ṣọ́ọ̀bù, mi ì lè tajà, kò sí nǹkan kan mọ́. Ibi tí mo wà yìí, ọdún 2 mi ò jẹun. Ọdún 2 láti dé gbàdúrà ṣe gbogbo ẹ̀. Àfi tí èmi àti ọkọ ẹ̀ tá bá wá bẹ̀rù ká máa bọ́rọ̀ àjàkátà kóra wa sí. Ọlọ́run máa dàbí Ọlọ́run ṣàánú.
Ẹ jókòó, ẹ jókòó. Ẹ má worry. Ẹ jókòó. Báyọ̀, má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. O ò ní bínú ni. Sórí látijọ́ tó ti bínú jáde nílé ọ̀dọ̀ mi, mo ti ń gbìyànjú pé kí n rí ẹ ká lè mọ bá ṣe fẹ́ paná ọ̀rọ̀ yìí. Bàtà délé ẹ̀, wọ́n làwọn security ò jẹ́ ká wọlé. A lè fi ṣe bínú. Ọ̀rọ̀ náà ló gbọ́ yẹn. Tí a bá lóun ló mọ̀, kì í mọ lóun nìkan mọ̀. Òní á dálẹ̀ tán nísìn torí tí wọ́n ń sá kiri, tí wọ́n ń sá kiri. Àfi kó bá mi dáríjì. Fún ìyá ẹ̀. Ọlọ́run ti dẹ́ ẹ láre. Báyọ̀ bá mi sọ̀rọ̀ kan fún ẹjọ́ mi. Mo ní ọwọ́ kìíní tó kì í láàánú.
Tí mo fi ṣe pé kádàrá rán mi níṣẹ́ àrèmábọ̀, ṣùgbọ́n mo dúpẹ́ pé orí dá mi padà sójú ọ̀nà. Gbọ́ bínú. And tá bá dẹ̀ tún wò dáadáa, láti gbogbo documents tí mo ní, accounts and everything. Èmi run company yìí dáadáa. Though wọ́n run it to our own advantage ni. But gbogbo ẹ̀ gbogbo ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Fẹ́lẹ̀ tí Ọlọ́run ti dáríjì mọ́, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sì tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin náà mọ̀ dàgbà sọ bẹ́ẹ̀ sọ fún mi. Èyí tí mo wí ní òní tọ́ ní mú tọ́ ní forílẹ̀ tọ́lọ́run rẹ̀ ní mú wá. Báyọ̀ ṣe àdúpẹ́. Alágbára àná ló sì mú mi rò. Mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò jù bá náà lọ, àbí?
Àwa náà ti ṣe yìí. A bá wò dáadáa. Àti ẹni tí tó sọ pé láwọn sí díẹ̀ ká lọ àti tó sì sọ lẹ́yìn tó sì ní bá mi sọ. Táwọn bá ṣe máa bẹ̀ ṣùgbọ́n mo fi àgbàdo tó mo bẹ̀ yín pé kí tí ẹ ṣàdúrà fún àwọn méjèèjì.
Ó ti yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ó ti yọ̀ǹda ẹ̀ fún ẹ kó fẹ́.
Ẹ máa ṣe.
Ayé ò ní yá ẹ, èṣù ò ní yá ẹ, ò ní kó sí láàrin, ẹ lora yín gbó pẹ́pẹ́pẹ́.
Àmín, àmín o, àmín, àmín, àmín.
Wọ́n ti ẹ̀ ṣe kọ́kọ́ lórí ẹ̀ ló yọ̀ǹda ẹ̀.
A máa ṣe nǹkan lórí ẹ̀ mọ́. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣé sà.